Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ ta Ọlọ́run pátápátá káàkiri àgbáláyé. Pípé tẹ fi ń wo ní fọ́, èyí tẹ fi ń gbọ́ wọ̀ ní ìdí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan mo rí, fọ́nrán náà ó sì dùn mí lọ́pọ̀lọpọ̀, ó dùn mí.
Tó lórin báyìí fi lè kí ọba báyìí, tó lórin báyìí fi lè kí ọba báyìí, odidi ọba olórin lásán tó báyìí fi lè bọba lọ́ba, wọ́n ṣe á ní káfá máa dọ̀bálẹ̀ fọba.
Wà lọ́wọ́ bẹ́ẹ̀ lórí kíni
Ẹni pé àrífín yẹn pọ̀.
ó pọ̀ gan-an.
Olórin for that matter.
Ṣe bẹ́ẹ̀ fọba
Ó kí ọba báyìí, ọba tí wọ́n sì lóun lọ lórí ọba gbogbo lẹ́yìn ọba olórin kí báyìí.
bá kí bẹ́ẹ̀ yóò bá bọ́.
Olórin kí odidi ọba báyìí. Kí wọ́n ní wọ́n sọ pé káfá máa dọ̀bálẹ̀ lọ́fọ̀ba.
Gan.
Àbá àti ọba gbọ́n nìyẹn o.
Ṣẹ́gbọ́n táfà yẹn wí, ó ní ọba ó lọ́mọ olórin lásán lásán, ó lọ́mọ olórin, ó ló bá Ọọ̀ni bọ́wọ́, ó ló bá Ọọ̀ni ìrìṣà bọ́wọ́, ó ní sùnwá pa àáfàá ni wípé wọ́n sọ wípé ẹ káwọn ọmọ dọ̀bálẹ̀ kí ọba. Ó sọ̀rọ̀ yìí látàrí ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ ní ààfin ọba wa Asẹ́yìn tìlú Ìsẹ́yìn, tí àwọn àáfàá kan ti wá tí wọ́n sọ pé àwọn ò lè dọ̀bálẹ̀ kí ọba ń ta wọn, tí ọba fárígá, tí ọba yarí fún wọn. Ṣùgbọ́n ètò wa ṣẹlẹ̀ yìí, ó wá ṣẹlẹ̀ láàrin King Wasiu Ayinde àti Ọọ̀ni Ìrìṣà. Mo á fẹ́rẹ́ wa létí, ẹ wo àtìgbà tí mo ti mọ́ pariwo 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 pé gbogbo ẹ̀yin ọba wa, níjọ́ wo la fẹ́ ṣe léyìí dì í? Látòrí lákọ̀ọ́kọ́ látòrí bàbá mi Ọọ̀ni Ìrìṣà, kábíyèsí bàbá, tó fi dórí Aláàfin Ọ̀yọ́, ọmọ kú tí kò lè pa, tó fi dé orí gbogbo ọba yòókù. Mo tún rí ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ náà àtọ̀kẹ́rẹ́ Ṣakí, tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fẹ́ bá Ọ̀kẹ́rẹ́ Ṣakí bọ́wọ́, tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kọ́kọ́ gbọ́wọ́ sá, ìgbà tó yá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wá padà bá Ọ̀kẹ́rẹ́ Ṣakí bọ́wọ́. Gbogbo àwa lọ́ba lọ, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin orí adé orí adé, níjọ́ wo la fẹ́ ṣe léyìí dì? Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dì? Torí ọ̀rọ̀ yẹn ò yé mi mọ́. Ó ti pẹ́ tí mo ti ń sọ pé ṣé kí òyìnbó tó mú Western education wá kó tó mọ bọ́wọ́, ṣé kò ní bí àwa ṣe ń kí àwọn ọba wa rárá ni? Bẹ́ẹ̀ làṣà yẹn tiẹ̀ wá sọnù tó. Fọ́nrán tí àáfàá yìí sọ̀rọ̀ sí, ó ní fọ́nrán Wasiu Ayinde tí ó lọ kí Ọọ̀ni tí wọ́n á bá ara wọn bọ́wọ́. Ṣé kò ní mo fi ń bèrè pé ṣé káàkiri sọ pé ẹ àti báyé yẹn báyìí ká sì mọ̀ ló lọ bẹ́ẹ̀ ni? Látijọ́ ìrùkẹ̀rẹ̀ lọ́ba fi mọ́ kíyàn. Àwa Yorùbá náà ní custom and tradition wa bá ṣe ń kíyàn. Ẹ wá ń jẹ́ káwọn àwọn àáfà, àwọn tí ò tẹ̀ nǹkan kan tẹ́kàn lọ ka textbook lásán, ẹ wá jẹ́ kó mọ rí àwọn ọba wa fín, ẹ wá jẹ́ kó mọ rí orí adé fín. Ó yá, ẹ wo fọ́nrán tí fọ́nrán tá àáfà yìí sọ̀rọ̀ sí, fọ́nrán Wasiu Ayinde ni tó ti bá Ọọ̀ni bọ́wọ́, ẹ wo fọ́nrán náà.
Òòṣà tó tó dé fẹ̀ wá sílé ayé o, àrólé Oòduà.
Oníṣàṣà.
Bó ti dẹ̀rù jẹ̀jẹ̀.
Ok, fọ́nrán tí Wasiu Ayinde ti bá ọba bọ́rọ́ ní Ọọ̀ni Ìrìṣà bọ́wọ́ nìyẹn. Wasiu Ayinde ó náà jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ culture and tradition, torí nílùú Ìjẹ̀bú Òde olórí ọmọ ọba, olórí gbogbo ọmọ ọba ni Wasiu Ayinde náà. Ọọ̀ni náà sì ni àkọ́kọ́ ọba tí ò sì fọ́rọ́ sẹ́yìn ilẹ̀ Yorùbá ni. A lè sọ̀rọ̀ sí kábíyèsí, a lè sọ̀rọ̀ sí Wasiu Ayinde, torí inú fọ́nrán ohun tèmi rí bẹ̀ ni pé Ọọ̀ni Ìrìṣà ni wọ́n nawọ́ sí Wasiu Ayinde, ni Wasiu Ayinde fi gba ọwọ́ yẹn. Kò táyé pé tòótọ́ arọ́wọ́ bíbọ̀ bí nǹkan tí ò dáa ni, tí Ọọ̀ni bá nawọ́ sí Wasiu Ayinde, ó yẹ kí Wasiu Ayinde ó yẹ kó fi dọ̀bálẹ̀ sí ni. Àwọn ọba wa gangan, àṣà àti iṣẹ́ ti dojú rú mọ́ wọn lójú, ó ti dàrú mọ́ wọn lọ́wọ́. Torí tá a sọ̀rọ̀ ní ìsìnkú pé ó bọ́ wa kan ni, àbá kan ló rán wọn ṣẹ́ láti mọ bọ́ ẹnìkan, kí ló kà wá? Aláwọ̀ àwọn wá bí bójú òṣè ní mọ́ ti orí adé, bí ṣẹ̀ṣẹ̀ òṣè ní bàjẹ́, bí òṣè ní mọ́ fi bú wa, bí òṣè ní mọ́ bú ẹ̀yìn bàbá wa làwọn wá. Ohun tí a fi mọ̀ pé àwọn ọba wa gan kò fẹ́ẹ̀ fi taratara yá àwọn náà mọ́ ni, kò sì ní mọ̀ rí bẹ́ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa náà wọ́n ti gbé nílùú òkèèrè, Kí wọ́n mọ báyàn bọ́wọ́, mọ báyàn bọ́wọ́, ó ti mọ́ wọn la. Ṣùgbọ́n tá a pé tòótọ́ ó ti mọ́ yín láà ni, ẹ̀yin ọba náà wá ń ṣàbòsí láwọn àárín kan. Pé tí ìbá ti pé àbòsí ti wà ń bẹ̀ ni, tí ìbá ti pé àbòsí ti wà ń bẹ̀, fàpẹẹrẹ tírù mi, tí n bá dé ọ̀dọ̀ Ọ̀nìrìṣà, Ọ̀nìrìṣà ò lè náwó sí mi láíláí. Àbí mo dọ́dọ̀ Aláàfin, wọn ò lè náwó sí mi láíláí. Kò sọ́dọ̀ ọba tí mo lè dé tí ò wà náwó sí mi. Ó ti yé yín, wọ́n mọ expect kí n dọ̀bálẹ̀ ni. Tí mo sọ láyé lẹ́yìn tí ordinary person àbí low person kan tí ò lórúkọ, tí ò ṣe bí a celebrity, tí ò ṣe bí a bí governor, tí ò president, tó bá dọ́dọ̀ ọba, àwọn ọba yóò mọ respect kí ẹni yóò dọ̀bálẹ̀ kí àwọn. But ìbá jẹ́ person of high class, àbúrò ànáwó sí wọn. Ṣé tí mo sọ yẹ yín, táyé kí person of high class, ó fi wọ́n pé ó ti ń dàrú máwọn ọba wa náà lójú, kò fẹ́ yá àwọn náà mọ́ nìyẹn. Tẹ́kùtò tọ́ inú àṣà wa àti ṣe wa ni pé kọ́bọ́ mọ́ náwó sí yẹn wà. Tẹ́kùtò tọ́ inú àṣà wa àti wa ni kọ́bọ́ mọ́ náwó sí yẹn wà. Ẹnikẹ́ni ò gbúdọ̀ náwó sọ́ba débi pé bó tiẹ̀ náwó sí yẹn. Tẹ́lẹ̀ tí Aláàfin náà ṣe níjọ́sí, tí wọ́n lọ́dọ̀ ọ̀ní lọ́dọ̀ Aláàfin, ọ̀ní náwó, Aláàfin wa pẹ́ kó tó náwó, ọkẹ́ Aláàfin lórí ìjókòó. Tẹ́kùtò tọ́ èèwọ̀ ní k'Aláàfin náwó kí anybody. Anybody ọdún Aláàfin, Aláàfin gbúdọ̀ máa fi kẹ̀rẹ̀ kí wọn ni. Èyìnbó náà máa wéèvù tó bá rí pé yá lọ́kì ní wọ́n wéèvù, àwọn náà máa wéèvù sí yàn náà. Ẹ̀ tí wọ́n wéèvù. Tọ́lá àmọ́ra àwọn bàbá wa, àmọ́ pọ́n wọn lé. Ọba èsẹ̀gbẹ́ nìkankan tẹ́nìyàn kó wà náwó sí. Ó tàbùkù àṣà wa. Mo fi ń béèrè pé ṣé kí wọ́n tó kó western education, western gbogbo wèrè kó wáyé, sáwọ́ òní kankan tó dáa nínú àṣà tiwa náà táwa náà lè pọ́n lé ni tá a lè máa ṣe lọ. Àwọn bàbá wa sì mọ̀ àbòsí ni. Tí ìbàdí jábòsí, tọ́jà ní pẹ̀sì bá déwájú Aláàfin, ikú bàbá yéyè nísìn, Aláàfin mọ̀ respect, Aláàfin mọ̀ respect kẹ́ni yóò dọ̀bálẹ̀ ni. Ọ̀tá jẹ́ ni tó ayé jẹ́ pé ẹni tó ní kíláàsì díẹ̀, Aláàfin wa lè náwó sí. Kí tó fi tó mú tó mẹ́lẹ́yà tí ó mẹ́lẹ́gún. Nígbà tá a fa igun tá a yàkàlà lọ́rùn tó tarí tó dorí àti òrùta alábẹ́kú. Gbogbo aládé mọ̀ pé, gbogbo aládé mọ̀ pé kọ́ṣọ̀ yìí, gbogbo lọ́ba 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 ló mọ̀ pé àṣà ká ẹ mọ̀ bọ́wọ́ yìí kò pọ́n yín lé. Òun mo fi sọ pé ẹ jẹ́ àkóso àbáyé wo fọ́nrán Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí àti kábíyèsí Ọ̀kẹ́rẹ́ lu Ṣakí. Ẹ sábà mi wo fọ́nrán tiwọn yìí náà, ẹ bá mi wò. Ẹ ṣe ẹ rí fọ́nrán yẹn? Kábíyèsí Ọ̀kẹ́rẹ́ Ṣakí wọn náà sí kábíyèsí wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n ti mo kàn rò bẹ́ẹ̀ ni o, torí ọ̀tọ̀ lè tó jẹ́ pọ̀tọ̀ ní mo ṣẹlẹ̀, mo rò pé wọ́n kọ̀ rò pé rẹ́pẹ́ kò fẹ́ bójúmu káwọn ò bọ̀wọ́. Gbà tó yá wọn tún wá wò pé kó mọ́ dàbẹ́ ni pé àwọn fi ṣègbéraga, tàbí kó mọ́ dàbẹ́ ni pé àwọn fi ọba Ọ̀kẹ́rẹ́ lu Ṣakí, kó mọ́ dàbẹ́ ni pé àwọn fi pa wọn sábà sáré gbọ́wọ́ yẹn, wọ́n ti kọ́kọ́ fẹ́ káwọ́ yẹn pọ̀. Ọ̀kọ́ wa mọ́ dàbẹ́ ni pé ìtìjú kọ́mọ́ lọ́dí táwọn yóò tún mọ́ sọ mídíà, wọn wá sáré gbọ́wọ́ yẹn. Ṣé tí mo sọ yẹ yín? Tí a wo fọ́nrán yẹn, tí a sọ di fọ́nrán yẹn dáadáa, gbogbo àwọn èèyàn wá ń gbé kiri ẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ mo fẹ́ gbọ́wọ́, ẹ mo fẹ́ gbọ́wọ́ Ọ̀kẹ́rẹ́ Ṣakí, ọba jọba lọ kí nìkan nìkan ibẹ̀ yẹ kó lè mi lọ. Ṣùgbọ́n tèmi ń sọ ni pé tó bá yẹ pé tòótọ́ àwa náà ní àṣà tí ọba wa fi kíyàn kí wọ́n tó mú handshake dé, tẹ́yọ̀ ọba wa tẹ́ ẹ bá sọ wípé ẹ fẹ́ anybody handshake mọ́, kò kì í ṣègbéraga, wọ́n ti mọ̀ pé àṣà wa ló takò. Ibi tí mo lọ nìyẹn. Kò àṣà sì takò, àṣà bá takò, kò pa àwọn ọba lé, kò pa àwọn ọba wa lé. Ọba tẹ́nìyẹn kéré lé wojú ẹ̀. Ọsàmọ̀ bá wa ṣe ní ìtò láyé látijọ́, àwọn ọba wa ènìyàn kéré lé wojú wọn, ènìyàn kéré lé wojú Aláàfin wọn, lé wojú Ọọ̀ni Ifẹ̀ àtàwọn bá lá bẹ́ẹ̀ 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 lọ. Ó ti wá di pé kó wá tó di pé ẹ o jẹ́ celebrity àbí tó di pé o jẹ́ gómìnà, kó wá mọ náwó sọ̀bọ̀ ẹni yà o. Àwọn gómìnà àtàwọn tẹ́ àwọn tó wá bá yín tó náwó sọ̀bà náà, ọmọ Yorùbá láwọn náà. Táyọ̀ ọba wa lónìí, tẹ́ ẹ bá pinnu pé ẹ ní anybody láǹṣèkì mọ́, ìrùkẹ̀rẹ̀ lẹ́mọ̀ jù lẹ́mọ̀ fi kíyàn báyìí, wọ́n ti mọ̀ pé custom and tradition tiwa ni, wọ́n ti mọ̀ pàṣẹ tiwa ni, kò kí ṣe tí ò da. Àdìsẹ́ kí wọ́n tó kó àṣekì dé sẹ́ nílẹ̀ Yorùbá sáì kíra wa ni.
Èyí tó bá dánú àṣà tó bá gbé fún wa láàmúlò, èyí tí ò bá tẹ́ wa lọ́rùn á pàtì ni. Mo ṣe fọ́nrán kan náà níjọ́ tí mo rí kábíyèsí ikú bàbá yèyè tí wọ́n sọ̀rọ̀ tán fẹ́yìnbó sọ. Ọba Yorùbá, ibikíbi tọ́ba Yorùbá rí kó wà, ó yẹ kí ọba Yorùbá lo ayé ògbúfọ̀ ni yóò mọ̀ sọ sí Yorùbá, wọ́n bá tún léèbó. Èyí lálẹ́ fi pàṣà wa lé. Àwọn kan sọ pé in environment of Christian, Muslim, in environment of Hausa, Fulani, ah, ní the environment kankan kó sọ tó bá fẹ́ sọ ní Yorùbá kí wọ́n tún sí èbó. Èyí táwọn lè fi pàṣà wa lẹ́nu. Àṣà wọn lọ lórí custom and tradition lẹ́yìn ọba jẹ. Ibi àṣà pípẹ́ náà lẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀, ibi kẹ́lẹ́ ti bẹ̀rẹ̀. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ lóye kọ́lé ọ̀tọ̀ọ̀tọ̀. Tí a bá fẹ́ kí ọba tó fẹ́ kí tòun jọ̀tọ̀, ibì kan náà ni ó ti bẹ̀rẹ̀. Kò sínú àṣà wa kéèyàn mọ náwó sọba. Ó tàbùkù àwọn ọba wa ni. Ọmọ Yorùbá tó wá dọ́dọ̀ wa ládé, tó wá náwó sí, tó wá pọ́n ba lé, tó fúnra rẹ̀ gẹ́ pọ́nra rẹ̀ lé. Tipẹ́tipẹ́ níta Ọlọ́run ti sọ̀rọ̀ yìí, ta ti sọ̀rọ̀ yìí pé à kò dá àwọn ọba wa, ó kàn rí ọba wa, ọba wo lọ pàtí, ọba wo kò pọ́n ba wa lé. Àwọn ọba ní mọ̀ ní kí òde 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 òde. Ẹ wọ́n ní ọmọ táyé bí láyé pọ̀n, ayé ti yàtọ̀ sáwọn ọba àtijọ́ yẹn. Àwọn ọba àtijọ́ tó jókòó sí pálásì yẹn, ẹ ayé ti yàtọ̀, ayé ti lajú. Bọ̀ àbùkù tó wá ń kó báwọn ọba yìí nǹkan. Ok, ayé lajú, ó lè máa lọ pàtí kiri, wọ́n lè máa rìn kiri, wọ́n lè máa travel kiri. Ṣùgbọ́n ayé tó lajú tó wá ti wá ń kàn wọ́n lábùkù, yóò àmọ́ ta ọmọ Yorùbá là. Ọ̀làjú tí wá ń kàn wọ́n lábùkù, ó wá ń ta wá là. Àní ṣé ló pẹ̀sì kan sìn ó lè déwájú Ọọ̀nìrìṣà kó wá náwó kùn fẹ́ bọ́ rìṣà bọ́wọ́, àbáwọn ẹmẹ̀wà àbí àwọn ẹmẹ̀fà tó mọ́ jókòó tọ̀ Ọọ̀nìrìṣà, ṣé wọ́n mọ bọ́ bọ́ Ọọ̀nìrìṣà bọ́wọ́ ni? Òfin tó mú àwọn ará Ifẹ̀ táwọn àti kẹlòmíì kọ́ni ìṣòwò àánú mọ́tò, ẹlòmíì ò mọ dọ̀bálẹ̀ ni. Aláàfin Ọ̀yọ́ kó wà ní mọ́tò báyìí kó mọ lọ, àwọn aráàlú mọ̀ dọ̀bálẹ̀ ni. Òfin tó mú àwọn yẹn kò wá mú àwọn kan. Yorùbá yọta wa ti ṣe táyé táṣà wa ṣe, orí ẹ̀yin ọba ládé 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 náà ló ti bẹ̀rẹ̀. Tí ká sì máa gbé gbogbo àdúgbò lọ, ẹ máa gbé gbogbo lọ. Ṣùgbọ́n ìmọ̀ pẹ̀lẹ́ Yorùbá, àṣà Yorùbá nítorí ọ̀tẹ̀ mi bàjẹ́. Èmi ò wá láti bú ẹnìkan kan o, ǹjẹ́ wá láti kọ̀m̀pọ̀sí pé à báyìí báyìí ni ẹ ti já ṣe, báyìí ni ẹ já ṣe, wá láti kọ̀m̀pọ̀sí pé báyìí ni ẹ já ṣe. Ṣùgbọ́n èmi rò pé ihun tó tọ́ ni pé nílẹ̀ Yorùbá àwọn náà ti ní àwọn àṣà bá a ti kí ni tí kò sì yẹ kájí kó parẹ́. Àwa wò pé ẹ̀ka modernize ẹ̀ ni ó wá ń tàbùkù àwọn ọba wa, ìwà ń dùn wá. Wíwá yóò lòdì fẹ́ wa tẹ́ ìwé mi káàkiri àgbáláyé yìí sọ̀rọ̀ yìí láti fi tàbùkù ọba kankan o. Kì í ṣe pé aṣọ láti fi tàbùkù King Wasiu Ayinde àbá fi tàbùkù ẹnikẹ́ni, ṣùgbọ́n a kàn ń sọ bó ti yẹ kó rí, bó ti yẹ kó rí là ń sọ. Ojú òní ti wọ ẹmọ Yorùbá o, gbogbo ẹ̀yọ́ ọba ládéládé, wọ́n ní kádé ó pẹ́ lórí o, ìrùkẹ̀rẹ̀ ó jẹ jẹjẹ yóò dókè ni, ẹsẹ̀ kó jẹ wá pẹ́. Ọlọ́run Olódùmarè yóò sọ wa, ojú òní tiwa. Mo ṣe làbọ́lú làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.